Gbogbo àwọn olólùfẹ́ Saheed Òṣùpá àti Sunday Igboho Òòṣà ni wọ́n ń béèrè wípé why Saheed Òṣùpá did not attend Igboho Òòṣà party. Ìyàlẹ́nu ló jẹ́ o fún gbogbo àwọn olólùfẹ́ Saheed Òṣùpá Olúfimọ́ àkọ́kọ́ mátàgbàmọ́lẹ̀ number one wípé Òṣùpá ọba orin kò lè kópa níbi ayẹyẹ, wípé Òṣùpá ọba orin kọ́ ló ṣeré níbi àríyá ètò ìsìnkú olóògbé Síkírátù Adétúnjì Adéyẹmọ tó jẹ́ màmá ìlúmọ̀ọ́ká ajìjàǹgbara tó tún jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ìyẹn olóyè Chief Sunday Adéníyì Ìgbòho Òòṣà, tó wáyé ní ọjọ́ Saturday 24th February 2024 ní gbọ̀ngàn ńlá kan tó wà ní ìlú Ìbàdàn ní agbègbè Soka. Ẹ wo oríṣiríṣiì àhesọ ọ̀rọ̀ àti gbọ́yìísọ̀yìí tóun fàákájà ló ti ń lọ káàkiri bí gbogbo ọ̀pọ̀ àwọn ènìyàn olólùfẹ́ Sunday Ìgbòho àti Saheed Òṣùpá fúnra wọn kò ṣe rí Saheed Òṣùpá kó wá kọrin níbi ayẹyẹ Sunday Ìgbòho Òòṣà. Wọ́n ní ó ní láti jẹ́ wípé Saheed Òṣùpá àti Sunday Ìgbòho Òòṣà wọ́n ti pín gàárì àbí kí tirẹ́là ńlá kan kó ti gbàárín wọn kọjá ni táwọn ò fi rí Saheed Òṣùpá kó wá dàlúbọlẹ̀ níbi àríyá Sunday Ìgbòho Òòṣà. Á nǹkan kan ń ṣẹlẹ̀ ni. Ìdí sì ni wípé láti bíi 15 years back sẹ́yìn báyìí, ṣàṣà ní àwo tí Saheed Òṣùpá tó máa gbé jáde tí ò ní kí olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà nínú àwọn orin ẹ̀. A máa kì í mẹ́sàn-án mẹ́wàá, ì máa kì í tológun tológun, ì sì máa ń kì í tòògùn tòògùn ni. Níbòmíì ó lè pé wípé Ìgbòho Òòṣà owó baba dámì mi lóríṣiríṣi bẹ́ẹ̀. Sunday Ìgbòho Òòṣà gan-an pàápàá ì máa ń fìfẹ́ hàn sí Saheed Òṣùpá dáadáa ni o, tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ pé Ìgbòho sọ wípé nínú àwọn olórin fújì tó ń bá òun ṣe, Saheed Òṣùpá jẹ́ kan gbòógì, àti wípé àkọ́kọ́ ni o, Olúfimọ́ òun lòun nífẹ̀ẹ́ jù nínú àwọn tí wọ́n ń kọrin fújì lásìkò yìí. Ìwádìí wa fìdí ẹ̀ múlẹ̀ wípé Saheed Òṣùpá ti to irinṣẹ́ tí gbogbo àwọn ọmọọṣẹ́ Olúfimọ́ sì ti dúró sí gbọ̀ngàn ayẹyẹ tí wọ́n ti fẹ́ ṣe ètò ìsìnkú màmá Sunday Ìgbòho Òòṣà. Àwọn ọmọọṣẹ́ Òṣùpá wọ́n ti pé síbẹ̀ sẹpẹ́sẹpẹ́ tí wọ́n ń retí Òṣùpá àti àsìkò kó tó kí Olúfimọ́ sì dàlúbolẹ̀ kí gbogbo àwọn èèyàn kí wọ́n sì máa jó. Àmọ́ nígbà tí òòrùn kàtàrí tọ̀sán pọ́n gánrígánrí tí wọn ò rí Òṣùpá, wọn ò rí Olúfimọ́ kó bẹ̀rẹ̀ eré, làwọn èèyàn bẹ̀rẹ̀ sí í kùn pé Òṣùpá dà, Òṣùpá dà, Olúfimọ́ kí ló dé táwọn ò rí i. Nígbà tí wọ́n wá retí Òṣùpá títí títí tí wọn ò róṣùpá, ń làwọn ọmọ lẹ́yìn ẹ̀ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í dàlú bolẹ̀ tí wọ́n ń dáwọn èèyàn lára yá. Àmọ́ kò pẹ́ sígbà náà ni Tolú Òbé tó jẹ́ gbajúgbajà nínú kákọrin jùjú tó tún jẹ́ ọmọ fún ìlúmọ̀ọ́ká gbajúgbajà òǹkọrin jùjú ní Ebenezer Obey ló bọ́ sórí stéèjì tó sì bẹ̀rẹ̀ sí í kọrin tí àwọn èèyàn tí wọ́n sì ń túyàgbá tí wọ́n ń sọ̀díwùkẹ̀. Ṣùgbọ́n àbálọ àbábọ̀ a gbọ́ wípé Saheed Òṣùpá gangan ló pe Tolú Òbé wípé kó wá bóun dí ààyè àìlèwá òun níbi ayẹyẹ Sunday Ìgbòho náà. Ṣe bẹ́ẹ̀ ti mọ̀ pé táwa ò bá rí, àwa kì í wí. Èyí tá a bá tún rí gan-an á tún ṣèwádìí ẹ̀ kúlẹ̀kúlẹ̀ pé ṣé lóòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́, torí pé ìgbádùn tiyín gan-an òun ló jẹ wá lógún. Ṣùgbọ́n nígbà tá a béèrè tá a ṣèwádìí wípé kí ló dé, kí ló fà á tí Saheed Òṣùpá tí ò fi lè wá síbi ayẹyẹ àṣekágbá ìyá Sunday Ìgbòho Òòṣà, a rí i wípé òjòjò ń ṣògùn ara Saheed ò yá, òjòjò ń ṣògùn Saheed Òṣùpá ara rẹ̀ ò le. Wọ́n ní ní gbogbo ìgbà tí wọ́n ń ṣàríyá tí wọ́n ń jó níbi patí Sunday Ìgbòho yìí, Òṣùpá ń bẹ lọ́sibítà níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n àdúrà tiwa ni pé Ọlọ́run ọba mi òkè kó fún Saheed Òṣùpá ní okun àti agbára, kó fún ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà lágbára Ọlọ́run. Tẹ́ ẹ bá wá ń jẹ́ olólùfẹ́ Saheed Òṣùpá, ẹ bá wa gbà á ládùúrà fún Saheed Òṣùpá ọba orin wípé òjòjò ò ní ṣòwò kó má lè nájà, kókókó ní kára ọ̀tá rẹ̀ máa lé o, kọ́lọ́run ọba òkè kó fún Saheed Òṣùpá lálàáfíà dáadáa. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá ti subscribe sórí channel yìí, ẹ kàn click lórí subscribe button, kẹ́ ẹ like, kẹ́ ẹ dẹ̀ share. Thanks for watching.